Bó bá ṣe jẹ́.
Yẹ̀kínì kan kò lè yẹ̀ ẹ́, Ààrẹ Tinubu ló máa wọlé sípò ààrẹ lọ́dún 2027, Akpabio ló sọ bẹ́ẹ̀. Bá a bá rí àwọn kan tàbí ẹgbẹ́ òṣèlú alátakò kan tí wọ́n ń ṣe kúbẹ́kúbẹ́ káàkiri àárín ìlú, tí wọ́n ń pète-pèrò láti gba ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́ Ààrẹ Tinubu, ẹ sọ fún wọn pé àlá tí kò lè ṣẹ ni o. Ó dájú ṣáká pé Tinubu ló máa wọlé ìbò gbogboògbò tó máa wáyé lọ́dún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Èyí lọ̀rọ̀ tó jáde lẹ́nu olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio. Akpabio sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò ètò ìṣínú ààwẹ̀ Ramadan Iftar tí àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC ṣe làbújá láìpẹ́ yìí. Níbi iftar ọ̀hún ni olórí ilé-ìgbìmọ̀ náà ti fọwọ́ gbáyà níta gbangba pé ó dá òun lójú dáadáa pé Tinubu ló máa wọlé sípò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027. Ó ní eré ọmọdé lásán lòun ka ohun táwọn olóṣèlú orílẹ̀-èdè yìí ń ṣe bí wọ́n ṣe ń kóra wọn jọ láti dá ẹgbẹ́ òṣèlú tuntun míì sílẹ̀ lásìkò yìí sí. Ó ní lágbára Ọlọ́run Ọba Allah, gbogbo àwa tá a wà lórí ìjókòó lọ́jọ́ tòní yìí náà la máa padà wà lórí ìjókòó lẹ́yìn ìbò gbogbogbò tọdún 2027. Lásìkò náà, àjọyọ̀ tá a máa máa ṣe ni pé Ààrẹ Tinubu ló tún padà sípò rẹ̀, èyí táwọn olóṣèlú ẹgbẹ́ rẹ̀ tí wọ́n wà níbẹ̀ sì fara mọ́ ọn pé òótọ́ ọ̀rọ̀ lohun tó sọ, nítorí pé ṣe ni gbogbo wọn pàtẹ́wọ́ láti fòǹtẹ̀ lù ú pé bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Ó rọ àwọn sẹ́nitọ́ gbogbo tí wọ́n ní lọ́kàn láti dupò gómìnà ìpínlẹ̀ wọn tí wọ́n wà níbi ètò náà pé kí wọ́n gbìyànjú láti díje dupò náà lásìkò ìbò ọdún 2027. Ó fi gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ṣe àpèjúwe pé láti sẹ́nitọ́ ló ti lọ́ọ́ díje dupò gómìnà ìpínlẹ̀ rẹ̀ tó sì wọlé. Tolúwalékè Àlí ló kàròyìn ọ̀hún sí yín létí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.